What? Mo ṣe bá lọ jí ọmọ mi gbé. Ẹ ṣe bá lè kidnap ọmọ mi. 10 million tí bàbá lákù bàbá yìí ṣiṣẹ́ sí lọ́wọ́ yẹn kó wá jẹ.
Ọ̀rẹ́ mi máa lọ mi. Ẹ̀jẹ̀ ẹ má jẹ́ kó báyìí.
Báwo lòun ṣe fẹ́ mọ̀?
Kí ló ṣiṣẹ́ lé? Gbogbo owó tó ń kójọ, gbogbo ọrọ̀ tó ń kójọ yìí, ta ló fẹ́ jogún ẹ̀? Kì í ṣe ọmọ mi náà ni.
Ẹ ṣé kí wọ́n rún kó tó di kó jogún ẹ̀ ni.
So it's true. Wọ́n sọ bẹ́ẹ̀, mi ò believe.
A máa pa ọmọ ẹ ni.
Ó dà, mo ti gbélẹ̀, mo ti gbélẹ̀, mo ti gbélẹ̀.
Wọ́n tún gbé mọ́ ọ lọ́wọ́. Ẹ jọ, ṣé wọ́n fún wọn lówó ni?
Ẹ má gbà pé ìyàwó mi lẹni tá à ń sọ̀rọ̀ nípa yìí náà.
Ẹ ṣé wọ́n ló gbé ni?
Ok, mi kọ́ ni mo gbé yẹn gangan ni wàhálà. Àwọn tó gbé ta ni mo mọ̀ tó jẹ́? Kí ni mo mọ̀ tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́?
Arákùnrin, who are you? Ṣé wọ́n ní kò gbé wọn ò gbé lọ ní?
Kí ni mo sọ? Kí ló sọ? Jọ́pọ̀dọ̀ ẹ sọnù pẹ̀lú tara ọmọ ni.
Wọ́n máa kó ní wàhálà tẹ́lẹ̀ ẹ̀tẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí, ọmọ mi ni mo fẹ́ rí o.
O máa tẹ̀, o máa tẹ̀.
This one is going to be a wrestling battle in this house.
Kó má lọ jẹ́ pé àwọn tẹ́ ẹ̀rọ oníṣẹ́ wọ́n lọ jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán wọn lọ.
Mi lè gbé lọ́wọ́ ni mọ́mọ́ ẹ ṣe rọ́ọ̀gì mi báyìí máa kàn ní ó yá jọfẹ́.
Mo ti máa ń gbọ́ love at first sight. That was the first time it would happen to me. Bẹ́ẹ̀ ọ̀rẹ́.
Kúrò mẹ́ẹ̀.
We're just trying our best to get to the root of this matter.
10 million mi dà.
Ọmọ mi dà yìí, Táyọ̀.
Kí ló tó fi ní pé kọ́ máa arrest wọn?
Kò ló yé.
It's my job. Let me do my job.
Èmi ò mọ bọ́tà lè ṣe mọ́.
Still need to push harder.
How far you don? Ẹ ibi usual place yẹn náà la wà.
Ilé aṣẹ́wó ló ń pariwo láìbẹ̀ sí.
Màgbé ìrìn kan lè rìn lọ́la o.
Èmi ò bóyá ká involve ọlọ́pàá.
Má pọ̀ ọlọ́pàá o.
Ó mọ̀ ń pa ẹ̀.